Wà báyìí. Ah! Ọ̀nà sì jìnnà o. Ah! Ẹ wọ mọ́tò mi, ẹ sọ pé ẹ lọ.
You're watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video.
Àwọn ọmọ bàbá Ṣàdíà ẹ̀, mo dẹ̀ ń gbé báàgì bọ̀ báyìí. Mo ń gbé báàgì bọ̀ nínú mọ́tò báyìí. Tí mo kúrò, wọ́n dẹ̀ jókòó, eléyìí tiẹ̀ tó kásẹ̀ kan.
Wọ́n mo kí Mo fi kàá bọ̀ àbọ̀.
Ẹ bàjẹ́. Ẹ mi ò gbé báàgì dání.
Ẹ gbàjà ni.
Ẹ kí ló wá ṣe?
Mo kí Mi ò mọ̀ wọ́n máa gbé fún mi ni.
Ó kí mi. Mo lè má gbé fún ẹ.
Wàhálà yóò ṣe kí ẹ wá o.
Nǹkan tẹ bá ṣe, tẹ máa gbà. Bàbá Ṣàdíà. Ẹ bá mi ṣọ̀dọ̀ mi, ẹ bá mi fix ọ̀dọ̀ mi padà, ẹ jọ̀ọ́. Ẹ má kí rí lórí chair torí ẹ lọ jókòó. Ẹ má kí rí kẹ lọ jókòó. Bàbá Ṣàdíà, ẹ wọ́n náà mọ ìmì gbọ́dọ̀ rí wọn lórí chair. Ṣé o pé ìwọ kò máa fọ́ nǹkan ló wà fún? Commissioner for fọ́ nǹkan fọ́ nǹkan. Yes, sir, kí lẹ ti wá ṣe? Ọ̀gbọ́n tó ń gbé jẹ́ nílá ẹ̀ bọ̀. Wọ́n yà láyọ̀. Súùtù wo ló ń gbé kiri lẹ́yìn? Ṣé o ṣe ìyàwó ni? Ó lè gbé súùtù kiri ní ìjàpá ẹ gbà mí. Ẹ Highlander Mazda ṣe bẹ́ẹ̀ yìí. Ẹ gbé kìnìún ọládà. Ọlá fúnra rẹ̀ dà. Ebi tó kó wá kò wá.
Ṣe pé fún ẹ abá ẹ dúpẹ́ làdúrà rẹ ṣe gbà ó. Àdúrà òkú ọ̀run ló ń gbà lórí rẹ láyé òṣèré ẹ mú. Títí láéláé apáyé òní ká ẹ lọ́la mú wọn mọ́. Olúṣọlá Kápálà ló ní rántí ṣàdúrà fáwọn òbí ẹ, ó ní kọ́lọ́run kẹ́ wọn. Wàlá Ọlọ́run ló ń jẹ́ àtàwọn òkú ọ̀run, àwọn òbí tó bí ẹ kọ́lọ́run bá wa kẹ́ wọn. Bísímìláì kó léwu wà láwù. Àmín. Àhádùn aláwù.